Èèyàn mi nílé, lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ní o. Ẹ wo, a ti gbọ́ new update báyìí tá a máa gbọ́. In fact, a máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe ṣẹlẹ̀ àti nǹkan tó fà á, nítorí báyìí bá a ṣe gbọ́ nu pé wọ́n ti arrest fiancé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà and gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn, bọ́rọ̀ ń ṣe jẹ́, gbogbo ẹ̀ la máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ mọ̀ báwa ṣe máa ń sọ òní wípé àwa gbọ́dọ̀ gbé yín débẹ̀ kí ẹ fi mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa. Lórí ọ̀rọ̀ ikú Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ó jẹ́ kàyéfì fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. People didn't expect it because, I mean, hearing that she had cancer and she survived, she came out to thank God, thank people, and also update the I mean, followers about her journey. Then later on, our Poku, then the story surrounding her husband and all. Ẹ wo, gbogbo ọ̀rọ̀ yẹn ó wá ṣe ti fẹ́ wá máa jọra wọn, ti fẹ́ mọ dodidi báyìí nítorí àwọn investigation tó ń lọ lábẹ́lẹ̀. Gbogbo ẹ̀ náà la ṣe máa gbọ́ nu fọ́nrán yìí. So ẹ jẹ́ á farabalẹ̀, ẹ má jẹ́ á lọ ibì kankan. Ntẹ́yìn kan lè ṣe fún wa láti fi support wa ò ní wípé kẹ́ ẹ subscribe, ẹ bá wa ju fọ́nrán yìí sí gbòòrò ayé, kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ dẹ̀ bá wa fẹ́ràn fídíò yìí. Ẹ mọ̀, gbogbo nǹkan tá a bá ń ṣòwò náà, ká lè bá rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀ ni. Kì í ṣe pé ká kàn máa wò ó àbí ká wà updated nìkan, you understand? A gbọ́dọ̀ rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nínú gbogbo nǹkan tí a fi ń hàn wá yìí. That's why tí mo sọ pé kẹ́ ẹ jẹ́ ká share sáwọn ẹbí wa, àwọn tí ó bá yẹ tẹ́ ẹ mọ̀ pé ó yẹ kí wọ́n mọ̀ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ ikú Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ẹ wo, ẹ̀yin mi nílé, ẹ má jà dènà pẹ̀lú, ẹ já sáré gbọ́ nǹkan tí wọ́n sọ nù fọ́nrán yìí náà. Mo ń bọ̀ jàre, mi ò tí ì dé.
Wọ́n wò gbọ́dọ̀ sí ọmọ yẹn ní kí wọ́n máa take case up.
No, that's good. That's good.
Eléyà àbí justice, eléyà àbí justice, because kò ń ṣe alágbára ló wà ní the case ẹ̀ àwọn Mohbad yẹn. Case Mohbad yẹn, àwọn alágbára ló kún bẹ́ẹ̀.
Ah, that's very good. Wọ́n ní na you be ọmọ yẹn. Òun ní o, èké lọmọ yẹn o, òun náà ti dọmọ yẹn o. That's good. At least justice ti fẹ́ serve.
Ah, ọmọ
Ikú ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹni kẹ́yìn gbẹ̀rù báyìí lẹ́nu lọ́gbọ́n tó dé, ẹni tó wá gírèpù yẹn náà, yẹn ti wá sá lọ.
Ìyẹn náà ti ó sá lọ.
Ah, Emefiele.
Káì káì káì. Ẹ Emefiele, oh, Yakubu ni. Oh God.
Wọ́n sì
Ẹ má worry. E go dey do am like say make him run.
Wọ́n tẹ̀ máa mú ni because picture ẹ̀ ti wà ń ta, tó bá yá wọn máa post kí ló ń
Ah, ah, àní e go dey do am like say he wan escape, but kó má fọ, kò lè escape. Yakubu manage.
Tó bá yá wọn máa post mọ́tò, kò ní dáa fún.
Ó máa ṣe bí ẹ pé o fẹ́ escape, but láyé ò lè escape. Yakubu manage.
Kò lè kò tẹ̀ síbi tó fẹ́ lọ. Mọ́mí, ẹ̀ káàárọ̀, kò síbi tó fẹ́ lọ.
Oh.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ gbogbo ilé.
E go do you like say you wan die. Ẹ káàárọ̀ mà. But you no go die.
Kò ní dáa
Yakubu manage.
So wọ́n ti mú nọ́ọ̀sì yẹn báyìí?
Nọ́ọ̀sì kẹ̀, mọ́mí.
Ṣé nọ́ọ̀sì ni woman yẹn àbí kí náà ń pè?
Hairdresser. Hairdresser ni.
Ìnà ṣé mọ́mí ṣe lọ sọ́lìdè ni?
Oh, hairdresser, kí la wí?
Màmá ń ṣe lọ sọ́lìdè ni.
Ah, ọmọ mi mọ nǹkan tó ṣe mí jàre.
Wọ́n gẹ̀ẹ́tì mọ́mí ibi iṣẹ́ wọn ni.
Òjò burúkú tó rọ̀ yẹn ó wá ba iná jẹ́ ní ọ́fíìsì wa, so kò sí bí bá ṣe fẹ́ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà. Bí iṣẹ́ yín. Ah, okay.
So wọ́n tún bẹ̀ ṣe, ariwo dẹ̀ pọ̀.
Ah,
So tí n bá wà lórí bíbá yìí, mi tiẹ̀ ní gbọ́, ẹ̀yin náà ò ní gbọ́ mi.
Wọ́n máa pariwo. Ah, okay ma, okay ma, okay ma. Ṣe ṣáwà okay ma.
Mo wà òkè mà, ẹ̀yin ńkọ́?
Adúpẹ́ fọlọ́run, pẹ̀lú fọlọ́run.
Brother Henry, ṣàlàáfíà lẹ́wà?
Ah, ó ga ọ̀pọ̀ wọn ti. Ẹ̀hẹ́n. Yakubu manage.
Ẹ káàsán mà.
Ẹ ò jàre bàbá mi.
Lórí tí wọ́n bá mọ̀ kọ́ táwọn ṣẹlẹ̀ wá ń sọ ni, tí wọ́n bá mọ̀ kọ́ táwọn ṣẹlẹ̀ wá ń ṣe ni.
Ẹni ẹni tó bá ní pẹ̀tì ó lè ra gàrí àtẹ̀wà kan lọ gbé fún ní station.
Kò tiẹ̀ ní ìdí ẹ̀, kò ní ìdí ẹ̀. Èyí tó bá fún bẹ́ẹ̀ tó bá tó bá fún bẹ́ẹ̀ kó máa manage ẹ̀.
Kí lẹ ní àwọn ṣẹlẹ̀ ń sọ?
Tí wọ́n bá mọ̀ kọ́ táwọn ṣẹlẹ̀ yẹn wá ń ṣe ni.
Kí wọ́n ló ń sọ? Bẹ́ẹ̀ ni.
Kí ni?
Àwọn tó bá máa ń sọ̀rọ̀ nípa case yẹn, wọ́n máa bọ̀ bó ní wọ́n máa shut wọn up.
Ní church wọn.
Ah, ọ̀rẹ́ èbútọ́ bú mi, ọ̀rẹ́ èbútọ́ bú mi ní.
Tó bá ti jẹ́ sẹ̀lẹ̀ church wọn o, tó bá jẹ́ sẹ̀lẹ̀, tó bá jẹ́ tó lọ ṣọ́ọ̀ṣì tẹ̀lé o, tó bá máa ń sọ̀rọ̀ sẹ̀lẹ̀ wọn, wọ́n máa shut wọn up.
Àṣà definitely
Wọ́n fẹ́ kú
Wọ́n máa try wọn káwọn máa bí bọ̀bọ̀ kan báyìí, bọ̀bọ̀ kan yẹn ní àní kí ti bá kí kò yẹn máa sọ máa wo láìfì yẹn dára ẹ̀ kọ̀ yẹn ní wọ́n máa ń pè òun àwọn àgbààgbà wòlíì, àwọn kìnìkan kìnìkan.
máa ṣe náà. Ẹ because wọn ní wọ́n rò pé wọ́n ti ń balẹ̀ ẹ lọ́run tí wọ́n jẹ́.
Ogun ló máa pa àwọn àgbààgbà wòlíì. Olíbú ọ̀rẹ́ church yẹn máa ṣẹ̀wọ̀n ni.
Wòlíì yín máa ṣẹ̀wọ̀n. Tẹ́ ẹ bá mọ̀.
And put open the balcony.
Ẹ̀yin ìkà Ẹ̀yin ìkà burúkú.
Yeah, put the sun in there outside.
Ẹ fi ẹ jẹ́ kí n máa aṣọ pupa tó yẹ kí n máa wọ̀, ẹ ń wọ aṣọ funfun. Ẹ̀yin gangan ló yẹ kí n máa wọ black and red. Black and red ló yẹ kí n máa wọ̀, kò yẹ kí n máa wọ white and blue rárá.
Èyí tí ò dánú wọn ló pọ̀ jù. Wọn dẹ̀ ní jẹ́ wọn ò ní fẹ́ kẹ́ sọ̀rọ̀.
Ó yẹ kí n máa wọ black and red, kí n máa kọrin kòtò ayé dá ẹ wo kòtò yìí.
Eke eke, ṣó mọ sórí kí àwọn sẹ̀lẹ̀ kan tó lè escape gbogbo irú àwọn shit tó máa ń ṣẹlẹ̀ yìí, ó dìgbà tí wọ́n bá ti yọ èpò kúrò ní alikama.
Ẹ
Bí mo ṣe wà nísìnyí báyìí, mo lè decide pé mo fẹ́ open church lé ní sí báyìí, kí n sọra mi dé olùṣọ́, kí n dẹ̀ sọ di sẹ̀lẹ̀.
Kò ṣe kò ṣe.
Gbogbo wọn kàn hide under sẹ̀lẹ̀ ni.
Anybody can be olùṣọ́ àgùntàn. Bẹ́ẹ̀ni.
There is no any report, wọn report for anybody, wọ́n kàn ṣe wọ́n kàn ṣe rubbish.
Ọmọ kan lady kan báyìí ṣe fídíò kan báyìí pé ta ló pe ìtùnú. Lady kan báyìí bò ó fẹ́ báṣì lady yẹn àwọn ṣẹlẹ̀. Hey! Mo wo comment section gẹ̀ yẹn ní ta ló pè é, ṣé wo ṣé Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló pe léyìí báyìí?
Bẹ́ẹ̀.
Sẹ̀lẹ̀ ní gẹ̀ yẹn náà lọ.
Mo ti mọ Mo rí lady yẹn.
Ah, mọ́mì.
Ó wọ, ó fi sùtánà ṣe kinní yẹn ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá ka comment section.
Ẹ ó fi sùtánà ṣe.
Eke eke, o rí fídíò kan gbà kan tó trend tí máa wòlíì kan tó sọ pé tí ẹni ìṣẹ̀lẹ̀ kankan bá wá sí church òun, kò máa òun máa gé orí anybody dànù, because anybody can just open church and call it sẹ̀lẹ̀. Tó bá ti ń lọ church báyìí, á kàn lọ gbàmùrè, ó dẹ̀ ti open church nìyẹn.
Ṣẹ̀rí Èké ọmọ tó máa ń fọ́nì sí wọn báyìí èké everybody báyìí lọ́lọ́run ti pè, everybody lọ́lọ́run ti pè, everybody ló ti
Àwọn èèyàn burúkú tó sá sábẹ́ Ọ̀gá
Everybody ni.
ní kọ́ọ̀lù báyìí, everybody.
Ọ̀gá.
What's this one too?
Everybody kàn sá sábẹ́ Celestia
Ẹ̀yin ìkà ẹ̀yin ẹ̀yin
If you want to have your church, name it your name, not Celestia.
Wọ́n ṣe oríṣiríṣi.
Yes now.
O lè sọ ní Ẹ̀rí Christ of Living kìnìún kan, not Celestia.
Òun náà mò ń sọ, wọ́n kàn sá sábẹ́ Kinní yẹn ni
Wàláì.
Gbogbo àwọn pípọ̀ yẹn kẹ̀dẹ̀ evil Evil ni gbogbo wọn ń ṣe, oògùn ni gbogbo wọn ń ṣe kùrà.
wọ́n láwọn sẹ̀lẹ̀.
Wọ́n máa sá sábẹ́ pé abẹ́ ìṣẹ̀lẹ̀ làwọn abẹ́ ìtọ́nà ń pè làwọn kinní
Ẹ̀rí tó ṣẹlẹ̀ the other time ní kí plumber
Ṣe most
kan ṣe kinní kan.
Wọ́n ní olùṣọ́ pé plumber pé kí plumber wá ṣe nǹkan nínú church, ẹ̀dẹ̀ pa bọ̀bọ́ yìí.
wọn tó fẹ́ lọ ṣiṣẹ́ bẹ̀ mí.
Ọlọ́run ló ní kó pe girlfriend ẹ̀ pé mo ti wà ní church o, daddy ní kó ń wá bá wọn ṣe plumbing job o.
Ah, ok, mo rántí story rántí story yẹn náà, AK, ṣé rántí story yẹn náà?
Ẹ pa ẹ.
Rántí story yẹn náà, AK.
Ẹ tọ́nú para ẹ̀ sínú ilé.
Ta tún nìyẹn?
Àwọn sẹ̀lẹ̀ àwọn sẹ̀lẹ̀ wọn wọn pariwo ń pa yẹn.
Ó ní kan náà tó lọ báyọ̀ ṣiṣẹ́ tọ́nu lọ báyọ̀ ṣiṣẹ́ ní church.
Yes now.
Rárá, kò para ẹ̀ sínú ilé.
Tọ́nu para ẹ̀
Wọ́n
Wọ́n ló para ẹ̀ sí kọ́ lòun ló para ẹ̀, exactly, yes.
tọ́nu para ẹ̀ sínú ilé onílé.
Eléyìí ò para ẹ̀ o. Àwọn olùṣọ́ yẹn ló pa á. Wọ́n dẹ̀ rí mọ́nú sọ́kàwé.
Wọn Ẹgbọ́n ti ẹni tó ṣe generator náà.
Wọ́n bò mọ́bẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá káàkiri. Ìyàwó náà ń tẹnumọ́ pé ìgbà tọ́kọ mi dé chọ́ọ̀chì yìí, ó lóun ti dé bí o, òun fẹ́ bólùṣọ́ ṣe kínní toilet wọn tó ṣe gbá tó ṣàwò. At the long run, ńgbà tán wá tú gbogbo ibẹ̀ yẹn náà, wá rí gbogbo nǹkan tí olùṣọ́ kó sínú yàrá ẹ̀, àwọn igbá oríṣiríṣi.
Kai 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 kai.
In fact, gbogbo wọn kọ́ lè yan lọ́hùn jàre.
Of course na mọ́mí sẹ́yìn believe tẹ́lẹ̀ ni.
Ìlànà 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 tán fi sílẹ̀ fún sẹ̀lẹ̀ kọ́ náà ń tẹ̀lé these days.
Ìlànà. God.
Ìkà ti pọ̀ jù nù wọn, á lọ wọ aṣọ funfun, aṣọ oróòranù kan.
Vampire ni wọ́n.
God.
Vampire ni wọ́n. Àwọn mùjẹmùjẹ.
Olúkálùkù wa ń dán wọn sá sí under kinní kan. Ẹ̀ kinní kan ní
Ẹ wọ́n sá sábẹ́ ẹ orúkọ yẹn. Wọ́n láwọn èèyàn náà.
Orúkọ orúkọ yẹn ní ìwà ọ̀tọ̀ nìkan ọ̀tọ̀ nìkan tó dẹ̀ ń ṣe.
Ẹ abẹ́ orúkọ yẹn náà ń sá sí. Aṣáára àwọn kérúbù, wọ́n ń wọ red, wọ́n ń wọ blue, kò wọ́pọ̀ tó
Àtijọ́ tí yín.
Tán bá Ṣe rí tí wòlíì kan bá ti lè ní, tó bá ti lè ní change díẹ̀ kan báyìí, tó ra lẹ̀ báyìí, ó ti ní church nìyẹn.
yìí báyìí náà.
Á dẹ̀ kó àwọn èèyàn jọ, kò sí pé ó ń report, kò kò dàbí rìdí, kò dàbí gbogbo kò sí wọn wọn ò ní wọn àwọn sẹ̀lẹ̀ gan ò ní mọ̀.
Ẹ imagine. Ẹ imagine.
Parish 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 ní area kan, parish parish márùn lè máa jẹ́ orúkọ kan.
Gbogbo yín àti Muslim àti Christian, ẹ jókòó sílé yín kẹ máa pọ Ọlọ́run kọ̀rọ̀ yàrá yín.
Orí òkè ayọ̀ ayọ̀ ni o, ayọ̀ ní parish.
Ẹ máa pọ Ọlọ́run tẹ bá ń sìn ní kọ̀rọ̀ yàrá yín.
Ọlọ́run nìkan ló mẹni tó mọ́ jàre.
Òun nìkan ló mọ ẹni tó ń sin òun. Ẹ jókòó sí kọ́nà inú ilé yín, ẹ fi ṣọ́ọ̀ṣì lẹ̀, ẹ wọ nǹkan tó bá fẹ́ wọ̀, kẹ jókòó sí kọ́nà yàrá yín kẹ máa gbàdúrà
Ah, kí ló dé? Kò síbi tàdúrà ò tí ń gbà
Ẹ jẹ́
lọ.
ìyá mi.
Just to pray. Ṣe rí case iṣẹ́ mọ̀ pé àwọn sẹ̀lẹ̀ wọn ò mọ church yẹn.
Àti Christian àti Muslim gbogbo yín.
Ìgbà tí wàhálà ṣẹlẹ̀ yìí náà ṣe mọ̀ pé church kan wà ní area yẹn, which is doesn't supposed to be like that.
Àwọn míì gan ọmọ church yẹn o. Àwọn míì gan ọmọ church yẹn o. Oníbó ọ̀rẹ́ wèrè tó ń pariwo yẹn. Àwọn míì ò mọ̀ o.
Ẹ bọ̀ wọ́n nígbà tí ọmọdé yìí, ìgbà tó ti gbà sọ́dọ̀ ló ti di pé church ẹ ti ń kùn náà.
Tọ́pẹ́ ra tiles sí church wọn. Tọ́pẹ́ fúnra rẹ̀ sọ pé òun ra tiles fún wọn, òun ra tiles fún wọn.
Wọ́n nígbà tó dọ́dọ̀ ẹ̀ ní church yẹn bẹ̀rẹ̀ sí ní kún. Òun ló ra tiles fún wọn.
Yes.
Ah.
Tọ́pẹ́ ra tiles ìjọ, ó ra tiles síjọ, àbí kò ra tiles? Ẹ̀ lè parọ́. Ṣe bó ló fún daddy, àbó fún ẹ̀gbọ́n ẹ̀ 1 million, àbẹ́lẹ̀ ló fún ẹ̀gbọ́n ẹ̀ 2 million, àbẹ́lẹ̀ ló fún ẹ̀gbọ́n ẹ̀ ìtùnú?
Hey.
Kò ní dáa fún ẹ.
Ah.
Ayé bọ̀bọ̀ yẹn ti bàjẹ́.
Àwọn èèyàn níkà,
Ó lóun
Tó wà ibi tó wà yẹn,
àwọn èèyàn níkà.
Ṣé ń gbọ́?
bó o bá jáde by connection ni.
Ṣé ń gbọ́? Ó ní ó kàn fóun lówó, ó ní ó kàn fóun ní 1.5 àbélò ló pè lọ́jọ́ yẹn. Ẹni tó lè fún yàn ní 1.5 tẹ́ni kó lọ máa ta toast bread níwájú àyíká.
Olùṣọ́ tó ń wọ gold sọ́rùn.
Ẹ o tèmi fẹ́ bèrè kankan, ẹ jọ̀ọ́ náà, ṣé Tọ́pẹ́ was that rich tí bàbá yẹn fi rò pé òun fẹ́, àbí ṣé kí ló nǹkan tó fẹ́ fún mi kò yé mi.
Ó dà wọ́n ní wọ́n dáwó fún wọ́n dáwó fún
Tó gbọ́ nǹkan tó ó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní gbàtí Tọ́pẹ́ ní cancer, ṣó ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dáwó fún.
Mo ń gbọ́.
Torí ẹ má jẹ́ ká go deep because ó máa kun èèyàn kan tí mo fẹ́ dáwó kan náà. Mi dẹ̀ fẹ́ ẹni dẹ̀ tí.
Ẹ kan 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 no kan no just ẹ kẹ́ mọ̀ pé táìmì mọ̀ àlékún mi kọ̀kọ̀ pé kí nǹkan kékeré tó kàn.
Wọ́n dá owó fún, wọ́n dá owó fún, wọ́n dá àbàtẹ̀
Àbàtẹ.
Àbẹ̀.
Àbàtẹ.
Wọ́n dá àbàtẹ̀ millions fún. Ẹ má jẹ́ ká sọ pé bí a wọ́n dá millions fún, ṣó ń gbọ́?
Oh, Okay.
So mílíọ̀nù tó wá dá fún yẹn, for God so good, operation tó fẹ́ ṣe yẹn, cancer yẹn ò tí spread, cancer yẹn ò tí kò tí kò ì spread.
Oh, wọ́n ní àbàtẹ̀ 30 million. Really?
Ojú kan náà ni cancer yẹn wà. Wọ́n wá ara ìkẹ́ wọ́n yọ. Wọ́n ṣe ọkọ̀ yọ, wọ́n ṣáà ṣe ṣá. Wọ́n ní after kò lè kò lọ therapy, kò ṣe anything. Ìgbà tó dáwó fún owó, inú account ẹ̀ ní owó wà. Inú account Tọ́pẹ́ lówó wà. So ìgbà tí wọ́n á gbọ́ kí ẹ àwọn wọ́n máa discharge Tọ́pẹ́ ní bí a family máa discharge Tọ́pẹ́ ní ọ̀la, káwọn family tó débẹ̀, ó sì mú Tọ́pẹ́. Bó ṣe sọ ní àǹtí Fọlá, àǹtí Folúkẹ́ náà mọ̀ ń pa ẹ̀ bí gẹ́gẹ́ ṣe kúrò lọ́sípítù. Ó ṣe mú lọ, ṣàṣẹ mú lọ nìyẹn.
Àti Folúkẹ́ Dáramọ́lá.
Yes. Wá ṣe bó ṣàṣe mú lọ lé nìyẹn. Along the line ṣá, mọ́tò tán náà wà fún Tọ́pẹ́, inú owó tó dá fún Tọ́pẹ́, Tọ́pẹ́ tó fi ra mọ́tò yẹn, tó ní kí wọ́n present ẹ̀ fún mi as gift. Ó kọ̀ bá àǹtí Folúkẹ́ sọ kí káàntì Folúkẹ́ bá òun wá present ẹ̀ as gift because of Nigerians kọ́ máa sọ kẹ́ ẹ̀ kí owó tó dá fún ó lọ fi ra mọ́tò. So she had to beg Folúkẹ́ Dáramọ́lá, jọ ìyá mi, kìíní kan ẹ̀jọ́, bàbá mi gbé mọ́tò yìí wá, ní pé èèyàn kan ló fún mi ní mọ́tò yìí nínú owó tó dá fún.
Mọ́tò yẹn.
Fine, owó tó dá fún yẹn náà, ó tún fa gold fún tònú. Ó ra gold fúnra ẹ̀ náà.
Tí gold yẹn ló dùn mí jù.
Ah, káì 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 káì.
Ó fún ó fún àbúrò ó fún ṣé àbúrò
Ah, ẹ ti Èkó lẹ́yìn kúkú wà tí
Bẹ́ẹ̀ni mọ́mì.
ìtàn àbẹ́gbọ́n ìtùnú, ó fún wọn lówó.
ẹ kọ́ gbogbo, ẹ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀. Kíní yẹn dùn mí gan.
Àwọn Màtá yẹn lọ́ngì mo tètè mo ti gbàgbé àwọn mi.
Olòṣì olòṣì ra gold.
Tó wáyé torí owó yẹn ló ṣe dọmọdọ́mọ mọ́lẹ̀.
Tọ́pẹ́ ọ̀dọ̀ wa wọ́n ní Tọ́pẹ́ ò lọ sí ẹ̀ṣẹ̀ cup, kò lọ sí after care lẹ́yìn ìgbà tó ṣe kíní ẹ̀ fún un, kò lọ. Ó wá náwó, ó wá náwó báṣubàṣu.
Kò aláwẹ̀ láti lọ́mọ nìyẹn. Káì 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 káì.
Lọ́mọlọ́mọ, ó wá mú gbogbo family ẹ̀.
Àwọn àti Tọ́pẹ́ ti jọ ń wọ́n ti ń date ara wọn kó tó di pé Tọ́pẹ́ lọ ṣe kinní yẹn.
Yes.
Ṣé you understand? So òun ló fà á tó fi tó padà.
Ah.
So nínú àwọn scope tó ti fún un ní pé àwọn ẹbí ẹ and Tọ́pẹ́ náà, ó ti Tọ́pẹ́ ó ní belief pé àwọn family òun support òun based on pé ìyá àti bàbá ẹ̀ ti kú láti kékeré. So ìgbà tó dẹ̀ ti dọ́dọ̀ olùṣọ́ yẹn, olùṣọ́ ti máa sọ wípé àwọn ẹbí ẹ̀ ló wà ní ìṣòro ẹ̀.
That's oh No one ìṣòro, exactly.
Tó tún wá mọ nǹkan tó tún wá ṣẹlẹ̀ bó ṣe tún pàdé olùṣọ́.
So kò ní lè jẹ́ kó
Ẹ ó dà kí mo ń pàtì yẹn ṣe bọ́rọ̀ boyfriend ló sọ pé kó má lọ síbẹ̀.
Ẹ bọ̀
Boyfriend.
Ó bá máa aṣọ boyfriend ló fi ṣe wọ́n pa.
ṣé bí wọ́n ní Tọ́pẹ́ àti boyfriend ẹ̀ ló lọ sọ́dọ̀ olùṣọ́ yẹn, ak.
Mo gbọ́ yẹn.
No, nǹkan tó ṣẹlẹ̀ ń ké Tọ́pẹ́ ti mọ olùṣọ́ yẹn tẹ́lẹ̀. Bọ̀bọ̀ òun ṣe wọ́n sì máa fẹ́ra.
Wọn ò fẹ́ra.
It's truly amazing.
Ó wá ń sọ fọ́pọ̀ ẹ̀ ní pé òun ti mọ òun dẹ̀ṣẹ̀ meet olùṣọ́ kan ní pé kí boyfriend ẹ̀ yẹn kí yẹn pé because ìyẹn náà ní òun face challenge nígbà yẹn.
Wọ́n á ní ìdádúrà.
Èkè, ṣé o mọ̀ pé ó possible kó jẹ́ pé hairdresser gan ló introduce Tọ́pẹ́ sólùṣọ́?
Thank you.
Oh, Tọ́pẹ́ ti mọ no, Tọ́pẹ́ ti mọ hairdresser yẹn before olùṣọ́.
Meanwhile, wọ́n ní àwọn family ẹ̀ kí kọ́ tó dá kọ́tọ̀ ẹ̀kọ́ dáwó fún Tọ́pẹ́ gan, àwọn family sọ káwọn ti raise 10 million fún Tọ́pẹ́ fún surgery yẹn náà.
Àbí? Tọ́pẹ́ already.
So ó sì ní Tọ́pẹ́ has enough money lọ́wọ́. Báwo lówó ṣe tán?
Oh.
Lẹ́yìn ìgbà
Make, though you go dey do the guy say make he die, but kò ní kú.
Lẹ́yìn ìgbà yẹn náà yẹn tẹ̀ tó wá lọ.
Màmá Grandma Tọ́pẹ́ tún kú.
Yakubu manage.
Grandma Tọ́pẹ́ tún kú, pension card màmá ó tún gbà lọ́wọ́ Tọ́pẹ́.
Ẹ Wèrè tún gbà, ah, Yakubu rè lóòótọ́ o.
Ó tún wá sọ fún kí Tọ́pẹ́ kí Tọ́pẹ́ lọ ta lé Kí Tọ́pẹ́ lọ ta lé grandma ọmọ ìwọ ìyàwó.
Hey, mi máa gbọ́ gbogbo eléyìí. Ṣé lóòótọ́?
Take your time now.
Bẹ́ẹ̀ ni mo sọ, ó ní kí Tọ́pẹ́ lọ ta
Bandit gidi ni olùṣọ́ yìí.
Ah, he's a real bandit.
kí Tọ́pẹ́ lọ ta lé grandma yẹn. Àwọn àbúrò yẹn ni ò gbà ó, àtàwọn ẹ̀gbọ́n yẹn ni ò gbà ó. Tọ́pẹ́ ò bá ta lé grandma yẹn kókó fún lórí ibùkún yìí.
Hey,
Lọ́nà yókè gbó tiẹ̀ gbórí kò mẹ́rin mo fẹ́ wo okùn yẹn.
Èkè àdúrà ṣe rí ṣe àdúrà tí a máa Ṣe rí àdúrà tí a máa gbà ní kọ́lọ̀ má jẹ́ kí arìn àrìn fẹsẹ̀ sí.
Ah, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ìgò dùn àti make die bó ṣe rí yẹn máa jù.
Ṣe mọ́ káwọn kan ní belief lórí àwọn pastors, babaláwo, wòlíì tó
Nǹkan tó ṣe Tọ́pẹ́ nìyẹn.
Ọlọ́run.
Tó bá rí àwọn pastor báyìí, wọ́n máa ṣe mo
Ọlọ́run.
Mo ń sọ fún yín ní pé tó bá jẹ́ pé mi ò fish àwọn last man yẹn out ni, ẹ jẹ́ n sọ fún yín, no case.
ṣe I don dey pass any pastor. Dájì dájì.
No case, exactly.
Ọkọ̀ máa ṣe Tọ́pẹ́ bẹ́ẹ̀ ni.
Yes.
Tó bá jẹ́ pé mi ò fish àwọn last man yẹn out ni.
Tìbáwọn last man náà wá sọ̀rọ̀ lókè, àwọn náà wá sọ̀rọ̀ lókè lọ́jọ́ yẹn náà.
Ẹ nà ẹni tó ti wá jẹ́ kọ́ ẹ ó tún, ah no na wọ́n ọba máa sọ̀rọ̀ àní bó ti wá sọ̀rọ̀ lé ó ní area sister mi kan, mo fẹ́ dáwọ́ kan tí yẹn because I keep it private.
Ah.
Àwọn olókọ̀ pè mí tó yẹn, wọ́n náà àwọn kó kí wọ́n wo life mi nke ṣé mo fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀. Mo ní ah, wọ́n ní mi ò mọ̀, wọ́n ṣe dáwọ́ kan, wọ́n ṣàdáwọ́ kan. Mo ní ah ah ah, àǹtí ẹ ṣì wà láyé. Mo ṣàbá wọn sọ, wọ́n ní ah, wọ́n bá ní Akeem mo wà. Mo ní, wọ́n ní ṣàmọ̀ ike last man ni mò ń ṣe. Mo ní mo mọ̀ ike ṣẹ́yìn nìyẹn. Wọ́n ní òkè àwọn òsín duty ìjọ́ tó wọ̀nyẹn ṣẹlẹ̀, bọ́ ìjọ́ tó wọ̀nyẹn ṣẹlẹ̀ gangan, àwọn kọ̀lí ló wọ́n, bọ́ táwọn bá ti dé táwọn bá ti dé ọ́fíìsì lọ́la, Akeem máa bẹ́ẹ̀ máa gbé fóònù wọn, máa ṣàlàyé fún ẹ láti A to Z. Mo ní kò sí wàhálà, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn last ọmọ last man yọ ni, wàláì tàláì ọkọ̀ máa lọ sí Tọ́pẹ́
Case mi ò ní, yes, kò tẹ̀ ní kò ní débi tó wà yìí.
ọ̀rọ̀ station Kò ní ẹ̀hẹ́ ọ̀rọ̀ ní kan fẹ́ lọ pa òun yẹn gan, kò ní síbẹ̀.
Ṣé o nǹkan Ok, ọjọ́ tí Tọ́pẹ́ fi kú yẹn, wọ́n pé mo sọ fún ẹ wípé Mo pé mo
Àní rí. Akọ̀ máa gbọ́ kó ti kú ni. Ìyẹn kan lásán, ìyẹn kan lásán, big evidence ni fún wọn.
Ó mọ̀ pé mo sọ fún ẹ lọ́jọ́ yẹn pé wọ́n ní àná ó wà ní police station lọ́jọ́ tó fi kú yẹn, tí mo sọ fún ẹ pé kí ló lọ ṣe police station, mi tẹ́ wàá mọ̀ pé gbogbo oríṣiríṣi scenario yẹn ti ṣẹlẹ̀.
A lot ṣẹlẹ̀ níjọ́ tó fẹ́ kú yẹn, a lot ṣẹlẹ̀ ní ìjọ́ tó fẹ́ kú yẹn.
Àníwá bèbí bèbí ẹ̀gbọ́n ti mọ̀ pé òun tó ti gbogbo nǹkan tó gbọ́n ti mọ̀ pé òun máa kú.
A lot ṣẹlẹ̀. No, ó ti mọ̀ nǹkan tí sọ pé òun máa ó ní òun náà ó ní ó sọ òun náà ti ń gbọ́n òun ní pé wọ́n sọ pé òun sọ, ó ti sọ síta ní pé òun máa ń ké nǹkan tí ìtùnú
Ó ti ń gbọ́, yes.
Ah, ṣebí wọn lọ wọ́n fẹ́ lọ pa òun ni o.
dúró dè ní pé Ẹ ó ní nǹkan tí ìtùnú nǹkan tí ìtùnú dúró dè ní pé RIP lòun ní ìtùnú dúró dè.
Wọ́n kàn ṣàánú, wọ́n fẹ́ lọ pa òun ni o.
Kai.
Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣe rí gbogbo bí everything ṣe ṣẹlẹ̀, ó ní ọ̀kan tí Tọ́pẹ́ explain fún nígbà tó mọ̀ pé òun máa kú, which I don't need to say the person, I don't need to call the person.
Ah, no, Tọ́pẹ́.
Ẹ nà èmi tẹ̀sí mi àti mọ̀ ẹ mọ ẹni tó mọ tó mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn, ẹni tẹ̀bí ọ̀rẹ́ ẹ̀ lọ actress yẹn ni mo mọ̀.
Ó ti yẹ, ó ti yẹ AK. Said nǹkan tó ṣẹlẹ̀ pátápátá sí ẹni yẹn.
Ó ti ṣàlàyé gbogbo ẹ̀ from A to Z.
Ọ̀rọ̀ ló jẹ́ kó kọ ògo tuntun yẹn.
From A to Z ìgbà tó fẹ́ kú, ó ti ṣàlàyé fọ́ọ̀rẹ́ ẹ̀ yẹn, máa sọ fún ẹ pé àwọn sọ fún ẹni yẹn, máa sọ fún ẹni yẹn tó jẹ́.
Yeah, no.
Ó ti ṣàlàyé from A to Z.
Kò ní like say make he die, this guy.
Bọ́bọ́ yóò lè bọ́ nù ẹ̀. Ẹni tó dẹ̀ sọ fún yẹn, ẹni tó dẹ̀ sọ fún yẹn, ẹni ẹ̀ dẹ̀ wá, ẹni ẹ̀ gbé sí record bẹ́ẹ̀ ni, straight up.
Chii. The you.
Ìjọ ẹni ẹ̀ gbé sí record, gbogbo ohun tó sọ pátá from A to Z.
Ọ̀tá ó wà recording.
Record ni, so báwo báwo lọ ṣe fẹ́ bọ́nú ẹ̀?
That's good. That's good. That's good.
Ó ṣe pé wọ́n sọ pé wọ́n sọ pé òun
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti mú olùṣọ́ yìí?
Wọ́n ní wọ́n ti gbé mọ́mí ẹ̀gbọ́n tí mo ní pé gbòdúrà
mọ mi ẹ̀ tó padà sẹ́yìn.
Mo ṣẹ̀ṣẹ̀ dé náà, mi ò mo rò pé
lọ ṣe mọ́mí ẹ̀gbọ́n tí mo ní pé ó máa ṣe pé kó kú bọ̀ kò ní kú.
Wọ́n ti arrest ẹ̀, wọ́n ti
hairdresser nìkan náà
Wọ́n ti gbé mọ́mí, á máa ṣe pé kó kú bọ̀ kò ní kú, ó máa manage.
arrest wọn
Ah, ọkàn mi ṣe balẹ̀ ń sìn.
Wọ́n sọ AK pé olùṣọ́ have been arrested.
Exactly, yeah. Yọ ìtùnú ọkọ Tọ́pẹ́ yẹn kúrò ńbẹ̀. Wọ́n síbẹ̀ pé olùṣọ́ has been arrested, exactly.
Ah, ó ti get started báyìí.
Eré gangan náà ń pè ní "This is the beginning."
Ọlọ́run.
Fíìmù tó gùn tán lè wò tán.
Orí bẹ́nu ẹ ṣe ń yọ̀ ǹjọ́ yẹn lórí fóònù ní AK. Ìyẹn olùṣọ́ yẹn ńgbà tí ó ń sọ̀rọ̀ lórí. Ah, mo lọ́kàn ọkùnrin yìí máa balẹ̀ o.
Ṣé olùṣọ́ wá sí láìfù ní èké? Ṣé wá sí láìfù ńgbà yẹn ni?
Ah ah, tí wọ́n tó gbó ó yẹ ìwọ sí ilé gbogbo táìmì yẹn, ó lọ fà
Irọ́. Ẹ̀yin ń gbádùn Nàìjíríà
Oh, kai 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 kai.
Ọ̀rọ̀ ẹ lọ gbàgbọ́ tí mi ò sùn.
Ah,
Mo tún wá máa fi Tọ́pẹ́ lálàá.
Yeah, mo mọ̀ pé yeah, mo mọ̀ pé no, we're talking, but I was not me really take.
Màá máa fi Tọ́pẹ́ lálàá, á máa sunkún.
Ìjọ tó kú yẹn In fact, kàṣà ní
Ó tún wá ń rẹ́rìn-ín.
Ó kò lè tún rẹ́.
24 hours ní AK fi wà lórí. Ó ti kọ́kọ́ ṣe fídíò, ara ẹ̀ ò balẹ̀. Ó ti kọ́kọ́ ṣe nígbà tára ẹ̀ ò balẹ̀ ló tan live.
Ah, Ọlọ́run, ah, ó lọ fà o.
Ah, Ọlọ́run Olúwa ṣeun, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣeun pé wọ́n rí ẹmú yẹn.
Ọlọ́run ṣeun.
Ìyá
Guys, gbọ́ gbogbo nǹkan tó ń sọ lórí ọ̀rọ̀ religion yẹn, èmi ti sọ pé mi ò ní anything tèmi fẹ́ sọ. Anything tó bá ti jẹ́ wọn religion, ẹ jọ̀ọ́, ẹ fi mi èmi sílẹ̀. Àbọ̀rọ̀ pa pòlì, pastor, àáfà àbí kinní kan. Ah, ṣe rí gbogbo nǹkan tó ń sọ yẹn? Ah, well, èmi kàn máa sọ wípé everybody should be careful. Like, the main report tèmi kàn wà fún òní wípé láti fi jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ, wípé wọ́n ti arrest fiancé Tọ́pẹ́ Àlàbí, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ẹ má bínú, ẹ̀yin ọmọ nílé jàre. But the other things tó ń sọ, ah, ẹ wo, ẹ má jà á sọ̀rọ̀ òdì sí ẹni tọ́lọ́run ti fi tó ti fi sí àga ìpàṣẹ, tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ ìránṣẹ́, you understand? Ẹ jẹ́ ká wà very careful of what we will say. Yeah, that is very important, please. So that's the update we have for us, and a gbọ́ àwọn speculations tí wọ́n sọ níbẹ̀ yẹn náà àti àwọn nǹkan tó ṣe ṣẹlẹ̀ táwọn ò ṣe ẹ̀ mọ̀ gan sef lórí ọ̀rọ̀ cancer Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. But well, we hope that the police will actually do their normal diligence investigation to actually know what went wrong that day tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tó bẹ̀rẹ̀ sí ní jáde tó ń pariwo for help and all. We want to really know, is it that maybe she's suffering from whatever, we don't want, I don't have the name for it, but whatever the case may be, or maybe it is actually real that wọ́n try láti fọwọ́ bo nǹkan kan mọ́lẹ̀ ni. So we need to actually know what is happening. And that is the reason you see that they even stopped the burial ceremony, because they want to do proper investigation to actually know the real cause of her death. Kì í ṣe ẹ̀kọ́, kì í ṣe pé bóyá wọ́n kàn sáré lọ bury ẹ̀ báyẹn. No rush yẹn ti pọ̀ jù, kó má lọ di case ti Mohbad. So anyways, guys, I just say make I update you on what's going on on the social media space. And please, to whoever is talking about bad things about the men of God, I beg, make you now just be careful with the way you dey talk am. You understand? Just an advice, and ẹ má take it too personal. You understand? Just because of the meaning. Ire la máa rí and ìrìbànújẹ́ láṣẹ Èdùmàrè.